Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan àbí méjì dìmú látara nǹkan tí dókítà wa bá wa sọ. Abala tó wá kẹ́yìn ètò la wà báyìí, abala bó ṣe ń lọ. Ní abala yìí náà dẹ̀ rèé, a ní dókítà ní ìkàlẹ̀ tí wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa ìlera wa, àwọn nǹkan tó ṣe kókó tó yẹ ká mọ̀. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́lù lónìí lórí ètò òun náà ni stroke, tí àlejò wa tí wọ́n wà níkàlẹ̀ tí wọ́n máa bá wa yànnàná rẹ̀, tí orúkọ wọn sì ń jẹ́ Ọ̀gbẹ́ni Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Inú mi ti ẹ̀ dùn láti ní yín ní orí ètò lónìí torí àìsàn stroke yìí, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ mọ̀ nípa ẹ̀ wípé kí ló ń fà àti pé àwọn ọ̀nà tí àwọn èèyàn lè fi mọ̀ pé bóyá àìsàn yìí ó ti ń wọ ara.
Fà á, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ká tó wá bẹ̀rẹ̀ ní pẹrẹu, mo fẹ́ ká ti fi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́ pé ṣé stroke yìí, ṣé àìsàn ni àbí àrùn?
Ẹ̀yin lẹ máa ń pín sí àrùn àbí àìsàn. Àìsàn lèmi á pè é. Àìsàn lèmi á pè é.
Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ àìsàn yẹn, ìyẹn ni pé ó gbóògùn.
Bẹ́ẹ̀ ni, àbí?
Tí stroke bá wá tí ò bá pa onítọ̀hún, á máa lo oògùn. Ó lè padà bọ́ sí ipò, ó lè ṣiṣẹ́ abẹ gan tí èèyàn á dẹ̀ fi padà bọ́ sípò.
Tí ara rẹ̀ ó yá. Ìyẹn ni pé àìsàn stroke yìí ó ní oògùn.
Àwọn olóògùn tí ò bá pa ẹnìyẹn.
Tí ò bá pa ẹni o.
Tó bá ti pa èèyàn, kò sóògùn téèyàn lè lò sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìyẹn ni pé àìsàn stroke yìí náà tún máa ń mú ẹ̀mí lọ?
Ah. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó á ní bóyá wọ́n pè lójú oorun.
Nígbàgbọ́ tí àwa Yorùbá.
Pé bóyá wọ́n pè lójú oorun pé kò sí nǹkan tó ń ṣe.
Nígbà tó sùn.
Ó lè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà stroke, ó lè jẹ́ stroke ló ṣẹlẹ̀.
Àmọ́ kí ni nǹkan tí ó ń fa stroke yìí gangan?
Bóyá ká tó ní kí ló ń fà á, kí ni stroke? Stroke jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń pè ní rọpá rọ ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nítorí lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀nà tó ń Jẹyọ nìyẹn, nǹkan tá à ń rí nìyẹn.
tó ń gbà jẹyọ. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àmì stroke jù yẹn lọ. Kí ló jẹ́ stroke? Stroke ní láti ṣe pẹ̀lú ọpọlọ wa. Àwọn ọ̀pá wà tó ń gbé ẹ̀jẹ̀ ní ọpọlọ. Tí wàhálà bá dé bá ọ̀pá yìí, wàhálà méjì ló dẹ̀ lè dé bá. Ó lè bẹ́ ẹ̀rọ kí páìpù tó ń gbómi lọ kó bẹ́.
Kó bẹ́ lójijì.
Kí ló máa ṣẹlẹ̀? Omi á bẹ̀rẹ̀ sí dà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ sí ọpọlọ ẹ̀ tó bá bẹ́, kí ló túmọ̀ sí? Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí dà sí inú ọpọlọ. Ọ̀nà kejì ni pé ó lè dí. Tí nǹkan bí nǹkan bá tó bá dí páìpù tó ń gbé omi, Omi ò ní lè wọlé.
omi ò ní lè wọlé.
Tí ọ̀nà tó ń gbé ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ lọ ọpọlọ ẹ̀ náà tó bá dí, ẹ̀jẹ̀ ò ní lọ ọpọlọ. Ẹ̀jẹ̀ dẹ̀ ṣe pàtàkì nítorí òun ló ń gbé oúnjẹ tí ọpọlọ ń jẹ. Afẹ́fẹ́ oxygen tí ó wúlò fún ọpọlọ, òun náà ló ń gbé. So, tí nǹkan tó ń wọ ọpọlọ bá dínkù àbí kò sí, nǹkan tá à ń pè ní stroke nìyẹn.
Ọpọlọ ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́.
Nǹkan tó ń jẹ́ stroke nìyẹn.
Kí wá ni ó lè ṣe okùnfà tí ọ̀pá yẹn tí ó fi bẹ́ tàbí tí ó fi dí?
Oríṣiríṣi àwọn nǹkan ló wà, ṣùgbọ́n ilé tó wọ́pọ̀ jù là á sọ ní kíákíákíá tá à ń pè ní risk factor. Ìkíní, ìfúnpá gíga, hypertension. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó tiẹ̀ máa ń mú bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ yẹn kàn ń lọ pẹ̀lú agbára tó pressure yẹn ti pọ̀ jù Akànpẹ́.
lójijì.
Ìtọ̀ ṣúgà ó lè fà á.
Tí a mọ̀ sí diabetes.
Diabetes. Tí ọ̀rá bá pọ̀ lára, cholesterol tó bá pọ̀ nínú ẹ̀jẹ̀, ó lè fà á. Àwọn àìsàn ọkàn míì yàtọ̀ sí hypertension ó lè fà á. Àwọn risk factors ńláńlá. Tá a bá ń ṣe exercise, tá a bá ń ṣe eré ìdárayá ó lè fà á.
lóòrèkóòrè,
Mímu sìgá is a risk factor. Bàbá ṣe ń dàgbà sí náà is a risk factor.
Ṣùgbọ́n tó ní dídàgbà sí yẹn tóun jẹ́ natural yẹn.
Kò sí nǹkan tá a máa ṣe sí.
Kò sí nǹkan téèyàn lè ṣe.
Òótọ́ tó wà níbẹ̀ ni wípé kò sí àìsàn kékeré kékeré á ti bẹ̀rẹ̀ sí máa mú ọ̀pá tó ń gbé. Béèyàn bá ṣe ń dàgbà sí, àìsàn á ti máa bá kékeré kékeré, á ti máa bá ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ yẹn.
Ọpọlọ.
Ní àdẹ mọ̀ pé náà béèyàn ṣe ń dàgbà sí ló ṣeé ṣe kó ní ìtọ̀ ṣúgà, ló ṣeé ṣe kó ní ìfúnpá tó ga.
Ǹjẹ́ ṣé ó wá tiẹ̀ ní ọjọ́ orí kan pàtó pé bóyá àti ọmọ ọdún 10 o, òun ni stroke ti lè mú yẹn o, àbí ọmọ 40 ọdún?
Kò sí oye ọdún tí stroke ti lè mú yàn. Even some of the risk factor, sickle cell disease, àwọn tó ní sickle cell. In fact, another risk factor, bóyá kí n ṣẹ̀rù bà ẹ̀yin obìnrin díẹ̀, oògùn tó máa fi ń fi fètò sí ọmọ bíbí yẹn tó ń lò lójoojúmọ́ is also a risk factor.
Àmọ́ ilé ìwòsàn náà ni wọ́n ti ń fún wọn lóògùn yìí pé ká mọ fètò sọ́mọ bíbí.
Sọ
Òótọ́ ni. Ah, mo ní kí n ṣẹ̀rù bà yín torí ẹ̀ ni wípé ó ní oye ọdún tá a fún yàn. Irú èèyàn tó bá ti pé 35 báyìí, a ní fẹ́ fún ní ìyẹn mọ́.
Mọ́.
Ìwọ̀n tó bá ti kéré, a ti lè fún. Ìwọ̀n ẹni tó bá tiẹ̀ jẹ́ 30 ọdún tó bá ń mu sìgá pẹ̀lú ẹ̀, a ní fún tó bá ti ju 30 ọdún. So a expect èèyàn tó ti pé 40 báyìí kó máa lò yẹn. A mọ̀ pé risk factor ni. Ẹ mọ̀ pé ọjọ́ orí tún ti ń lọ sókè, kí méjèèjì má lọ parapọ̀.
Bẹ́ẹ̀ni. Ha, ó wá lágbára báyìí o.
Tí ẹni tó bá ti ní stroke yìí lára, àwọn àpẹẹrẹ wo ni ó máa rí?
Mọ̀ rí, tí ó fi mọ̀ pé àìsàn kan ti wà lágọ̀ọ́ ara òun.
Nǹkan ṣe òun lágọ̀ọ́ ara.
Àwọn nǹkan tó ń jẹyọ jù, onítọ̀hún lè dákú gbọ̀ngandan, kó má mọ̀ra mọ́. Onítọ̀hún tiẹ̀ lè wà ní ṣọ́ọ̀ṣì, ibi tó ti ń pàtẹ́wọ́, tó ti ń pàtẹ́wọ́ náà, á kàn ná, á kàn ṣubú ni.
Lọlẹ̀.
Wọ́n lè kọ́kọ́ rò pé àbí iná Ọlọ́run ló ń jó ẹni ni, pé bóyá ọmọ kí àìsàn tó gbé sára débẹ̀ ni. So èèyàn yẹn lè má mọ̀ra. Ó tún lè jẹyọ kí apá kan kó rọ,
kó má lè ṣiṣẹ́.
Kó má lè ṣiṣẹ́. Ó lè bó ṣe apá ọ̀tún, ó lè má lè gbé mọ́. Bó ṣe ẹsẹ̀ òsì, ní ọ̀pọ̀lọpọ̀ wà apá kan, bó ṣọ̀tún á mú látòkè sísàlẹ̀, Bó ṣòsì á mú látòkè Dé ìsàlẹ̀.
Délẹ̀. délẹ̀.
Ìyẹn ló wọ́pọ̀, torí ẹ̀ làwọn fi sábà máa ń pè é ní rọpá-rọsẹ̀.
Ṣé tí èèyàn bá wá ti dákú, ṣé ìyún túmọ̀ sí pé ẹni yìí ó ti ní stroke, àbí ọjọ́ kan náà ni stroke kan máa ń dé àgọ́ ara
Ọjọ́ kan ni, ọjọ́ kan ni. Akànṣe nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé pa ó bẹ́, ẹ̀jẹ̀ ò lọ ọpọlọ mọ́, ọpọlọ abẹ́ sí. Tí ẹ̀jẹ̀ àtóúnjẹ ò bá lọ ibẹ̀ mọ́, kí ló máa ṣẹlẹ̀? Apá ibi tí ó yẹ kí ọ̀pá yẹn mú oúnjẹ àti ẹ̀jẹ̀ lọ á bẹ̀rẹ̀ sí kú.
Máa daṣẹ́lẹ̀.
Á daṣẹ́lẹ̀. Ẹ̀jẹ̀ ṣe pàtàkì, oúnjẹ ṣe pàtàkì, oxygen ṣe pàtàkì. So, nǹkan tó máa jẹyọ, àmì tó tiẹ̀ máa fi hàn Jù ni pé, ṣé rí ọpọlọ wa yìí, ọ̀tọ̀ níbi tó jẹ́ àfi ríran, ọ̀tọ̀ níbi tó ń mú jẹ́ ká rìn. Ibi tí wàhálà bá ti dé ni àmì tó onítàn máa rí. Tó bá jẹ́ ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ lọ ibi téèyàn ti ríran ló ní wàhálà, onítọ̀hún ò ní ríran.
Stroke náà sì ni.
Stroke náà ni.
Ó dáa, ẹ jẹ́ ká tún wò báyìí ní apá bíbà yìí tí wọ́n ní pé àrùn stroke yìí, àìsàn stroke yìí.
Mo pè é lárùn, ẹ̀yin lẹ̀ ń sọ oríṣiríṣi lẹ́yìn.
Wọ́n ní tí ó bá múyàn wípé àwọn àpẹẹrẹ rẹ̀ ní kí apá rọ tàbí kí ẹsẹ̀ rọ. Tó bá jẹ́ èyí tí wọ́n tún mọ̀ sí rọmọléegun ló tún ṣe ẹni yẹn, ṣé a lè ṣe àṣìṣe gbé síra pé stroke náà ni?
Stroke ni.
Rọmọléegun ó ń dùn ún ni. Eléyìí kò ní lè gbé. Bẹ́sẹ̀ yẹn á ṣe rọ sílẹ̀ nìyẹn. Bó wà lórí bẹ́ẹ̀dì, bó ní kó gbẹ́sẹ̀ sókè, kò ní lè gbé. Kò sí agbára àti gbé.
níbẹ̀ Ṣùgbọ́n rọmọléegun yóò lè gbé.
Ó lè gbé bọ̀, ó ń dùn ún.
Yóò máa dùn ún. Ṣé a wá ní oúnjẹ kan, bóyá oúnjẹ lè ní ká mọ́ jẹ o tí stroke ò fi ní wáyé, àbí irú èlé ní ká máa jẹ tí a fi dènà rẹ̀?
Àwọn nǹkan tá a fi lè dènà ẹ̀ ní àwọn nǹkan tá a máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlera. Má jẹ iyọ̀ púpọ̀.
Iyọ̀ púpọ̀.
Má mu sìgá. Máa ṣeré ìdárayá
lóòrèkóòrè.
Máa jẹ ẹ̀fọ́ àti ọ̀pọ̀lọpọ̀ èso.
Èso.
Tó o bá ní àìsàn bíi hypertension, diabetes àbí tí cholesterol ara ẹ̀ bá, kó o máa lo oògùn ẹ ní gbogbo ìgbà. Nǹkan kan tí mo gbàgbé àti má sọ lẹ́ẹ̀kan, àwọn risk factor, téèyàn bá lómi lára, tó bá sanra, obesity Is a risk factor.
Tó sanra.
So tó bá rí pé olómi lára púpọ̀, kí ni wàá ṣe? Wàá dín ìwọ̀n ẹ̀ kù. Àwọn ọ̀nà tá a lè gbà
dènà rẹ̀ nù.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé wọ́n tún lè ṣe iṣẹ́ abẹ.
Bẹ́ẹ̀ni.
Ní ọ̀nà wo tún ni iṣẹ́ abẹ tún ṣe wọ̀?
Tí ẹsẹ̀ tí ò ṣe gbé, tí ò ṣe ṣe.
A sọ wípé wàhálà láti ọpọlọ ni. Irú téèyàn yẹn bá ṣẹlẹ̀ báyìí, tó bá dákú bẹ́ẹ̀ yẹn, wọ́n ní fọ́tò kan tó máa ń yà tọpọlọ, wọ́n máa ń pè ní CT scan. A rí nǹkan tó ń ṣẹlẹ̀ Irú tí ẹ̀jẹ̀ bá ti ń dà, ṣé mọ̀ pé tẹ́jẹ̀ bá ń pọ̀ ní ọpọlọ yẹn, kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè jí.
nínú ọpọlọ.
So àwọn neurosurgeon ni wọ́n wọ́pọ̀. Wọ́n á wá lọ, wọ́n á tọ́jú ọ̀pá tó ti bẹ́ yẹn, Yẹn gbogbo ẹ̀jẹ̀ tó ti dà sí ọpọlọ yẹn, wọ́n á kó kúrò.
Ti bẹ́ẹ̀.
Iṣẹ́ abẹ nìkan ló lè ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Irú iṣẹ́ abẹ yìí jẹ́ àti ẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ ń bíbá tàbí Nàìjíríà wa yìí?
Ọ̀pọ̀lọpọ̀ ibi ló wà, àwọn neurosurgeon wà. Ní teaching hospital tó wà ní Ondo, neurosurgeon wà ń bẹ̀. Ibi tẹ́mi ti ń ṣiṣẹ́, wọ́n lè ṣe rẹ̀. Mo mọ̀ pé gbogbo UCH Ìbàdàn, Èkó, gbogbo wọ̀nyẹn, gbogbo ẹ̀ ló ní.
Wọ́n máa ní bó tiẹ̀ bí ó tiẹ̀ jẹ́ ẹyọ kan yóò wà.
Wọ́n ń pọ̀. Wọ́n ń pọ̀ ní gbogbo orílẹ̀-èdè wa gan, wọ́n lè má tó 20. Kì í ṣe pé wọ́n pọ̀.
Ó dáa, ẹ ti sọ rí lẹ́ẹ̀kan pé ní orí ètò náà ni pé ẹlòmíì á gbéyàn lọ sí ilé ìwòsàn, wípé ẹni tó ń gbé lọ sí ilé ìwòsàn láláìsàn, láláì mọ̀ pé òun gangan
ní aláìsàn.
àìsàn ara rẹ̀ gan.
òun gan Aláìsàn pé tó ju ti ẹni tó gbé wá lọ. Ọ̀nà wo ṣé wọ́n ń ṣe test tó jẹ́ àyẹ̀wò stroke yìí náà tí èèyàn á fi mọ̀ pé?
Àyẹ̀wò,
A kò sí bá a ṣe lè ṣe àyẹ̀wò stroke,
Stroke.
ṣùgbọ́n a lè ṣe àyẹ̀wò àwọn àìsàn tó máa tìyàn sí stroke.
Ìyún ni bí ìfúnpá.
Èfó ìfúnpá, pé ìtọ̀ ṣúgà àbí cholesterol wà, ó pọ̀ lára.
Ṣé ó wá ní bóyá ó ní iye ọdún kan tí ìfúnpá ẹni yìí ò bóyá ó ti ń ga láti bí ọdún 3 sẹ́yìn, Òun ni yóò tó di àìsàn stroke ni, àbí bóyá ọdún bíi 2 tó bá ti lè wà lára èèyàn báyìí, òun ni stroke ó dé?
Èèyàn lè ní ìfúnpá gíga lénìí, tí ò bá tọ́jú ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan, stroke ni wọ́n á ní kán tó mọ̀ pé wọ́n ní ìfúnpá gíga. Ìgbà tí ò lọ yẹ̀ wò, ìgbà tí ó kàn ṣubú ni wọ́n kàn ṣe ìfúnpá pé ah, and by that time apá kan ẹsẹ̀ kan ti rọ.
Yẹ̀ wò. Ó ti rọ.
Wọ́n wò fúnpá, ó ń ṣe 200, 120 ni wọ́n mọ̀, ah, ìfúnpá gíga ló fa stroke arákùnrin.
stroke
So kò sọ pé ọdún kan àbí èèyàn dẹ̀ lè ní ìfúnpá gíga fún 30, 40 years kó má ní stroke tó bá ti ń ṣètọ́jú ara ẹ̀.
Ìtọ́jú tó péye.
Stroke ò ní ṣẹlẹ̀ tí ìfúnpá ò bá lọ sókè.
lọ
Kò ní bẹ́.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn téèyàn bá ń ṣètọ́jú àwọn àìsàn míì tó lè parapọ̀ mọ́ ìfúnpá gíga, wọ́n máa ṣètọ́jú ẹ̀ pẹ̀lú ẹ̀ tó máa máa ran onítàn lọ́wọ́ tí ò ní fi ní stroke.
Ní stroke.
Ìfúnpá gíga tó wá ń fa stroke yìí, ṣé ó jẹ́ àìsàn tó gbóògùn tó yẹ pé tí wọ́n bá ti tọ́jú ẹ̀, á lọ pátápátá?
yóò lọ Pátápátá.
No, ìfúnpá gíga kò ń lọ bẹ́ẹ̀ yẹn o. Èèyàn máa máa lo oògùn ẹ̀ lójoojúmọ́ ni.
Ah.
Mo dẹ̀ fẹ́ràn àti sọ wípé bí Ọlọ́run bá ní Olúwa pé 100 láyé, tó bá ń lo oògùn ẹ̀ bí dókítà ṣe sọ, á dẹ̀ pé 100 ọ̀hún. Ṣùgbọ́n tí ò bá lò ó.
Dájúdájú, àìsàn kò ń ṣe àìsàn tó bá ti lògùn sí bí ẹ̀fọ́rí yóò fi ọ́ lẹ́nu.
Àná hypertension ń ṣe yẹn, ìtọ̀ ṣúgà náà ń ṣe yẹn.
Ó dáa. Stroke yìí, ṣé àti ẹ̀ máa ràn láti inú ìran kan dé ìran mìíràn?
Bóyá ó wà hereditary pé à ìyá mi ní o, bàbá ẹnìkan ní o.
Ó ṣeé ṣe, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń fà á náà, ó máa ń ràn nínú ìran.
Tí ó wá wà nínú ẹ̀jẹ̀.
Àní ní ó wà ní, ó lè ní genetic composition lára.
Ìfúnpá gíga wà nínú
Ìfúnpá gíga, tí òbí èèyàn bá ní ìfúnpá gíga, ó ṣeé ṣe kéèyàn ní. Tí ìtọ̀ ṣúgà bá wà ní ara ó ṣeé ṣe kéèyàn ní.
ara àwọn òbí èèyàn, kẹ́niyẹn náà ní.
Ẹ mọ̀, gbogbo ẹ̀ náà ló dẹ̀ ń lọ sókè.
lọ papọ̀.
Tí èèyàn bá tiẹ̀ wá fẹ́ dẹ́kun ẹ̀ pé bóyá ṣé ọ̀nà kan wà tí wọ́n bá tiẹ̀ ti bí ọmọ, bóyá abẹ́rẹ́ kan wọ́n á tiẹ̀ fún ní o tó fi jẹ́ pé àwọn nǹkan yìí tí ó fi wà nínú ẹ̀jẹ̀ tí a fi di wá mú òun náà lọ́jọ́ iwájú tí a fi dé ẹ̀kún ẹ̀, ṣó wà?
Tí ó ti mọ̀ pé, kò ní kò tún ní mọ́ tẹ̀síwájú lórí tòun.
Kò sí abẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ sí irú oògùn bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀ pé wàhálà kan wà nínú ìran láti kékeré láti máa tọ́jú ara ẹ̀, irú onítọ̀hún kì í ṣe èèyàn tá máa mu sìgá. Onítọ̀hún kì í ṣe èèyàn tí á kàn máa jókòó dẹ̀mdẹ̀m tí ò ní máa ṣe nǹkan kan. Ó gbọ́dọ̀ máa ṣe exercise. Onítọ̀hún á mọ̀ pé òun ń jẹ èso àti ẹ̀fọ́ ní gbogbo ìgbà.
Gbogbo ìgbà.
Onítọ̀hún kò ní sọ pé àǹtá kò ní máa fi ọlá jẹyọ̀.
Bẹ́ẹ̀ni.
Onítọ̀hún kò ní kàn sanra anyhow. Á máa ṣọ́ ara ẹ̀, á mọ̀ pé ìwọ̀n òun ó ìwọ̀n tóun ní ó dáa fún gíga òun tá à ń pè ní BMI.
Bẹ́ẹ̀ni. Ẹ ń sọ pé dákun Olúgbénga.
Ó dáa. Kó tó béèrè Olúwaṣèyí, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rí mọ́ mi. Ẹ̀yin ará ilé, a sì ń padà bọ̀. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lè lọ mú mi.
Ẹ má yí kúrò.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà ni a wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. A sì wà lórí ètò pẹ̀lú Ọ̀gbẹ́ni Olúbùsáyọ̀ Modúpẹ́ tí wọ́n jẹ́ dókítà tí wọ́n ti ń yànnàná nǹkan tí à ń pè ní stroke fún wa.
Dókítà wa,
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìlera òun lọ́rọ̀.
Ní ọ̀rọ̀.
Oníbèrè kan tó fẹ́ béèrè lẹ́ẹ̀kan ká tó lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ ń sọ pé àwọn tó sanra, tó sanra, ṣé ìyún ni pé irú èmi yìí, ọkàn mi tiẹ̀ ti balẹ̀?
Irú àwa tá a bá rí bí mo ṣe rí yìí, ìyún ni pé àìsàn stroke ò lè mú irú wa?
Ìgbà tí mò ń kà á, mo ka risk factor.
Bẹ́ẹ̀ni.
Lára ìkànnì risk factor ni pé kéèyàn sanra.
Kéèyàn sanra, bẹ́ẹ̀ni.
Pé ò sanra ṣùgbọ́n òun mu sìgá, o ò ṣe exercise, tó mọ̀ pé àwọn that risk factor ti wà pẹ̀lú ẹ̀. O ní ìtọ̀ ṣúgà, o ní hypertension, àwọn risk factors míì ó ti wà pẹ̀lú ẹ̀.
Ìyún ni pé ẹni tí ò sanra náà, ìfúnpá ẹ̀ lè ga.
Ìfúnpá ẹ̀ lè ga.
Àwọn èèyàn wá sì máa ń sì gbé o. Wọ́n, bí mo ṣe rí yìí, ìfúnpá wo ni ó ga?
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Torí gbogbo àwọn àìsàn, bóyá ìfúnpá gíga, ìtọ̀ ṣúgà yìí, ojú àwọn tó sanra nìkan làwọn èèyàn máa fi ń wò ó jù.
ní àwọn èèyàn
Kò sí.
Àti pé ìbéèrè mi kan tiẹ̀ wà lórí ìtọ̀ ṣúgà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní ìtọ̀ ṣúgà ni tí èèyàn bá ti ń jẹ nǹkan dídùn jù, tó pé nǹkan dídùn nìkan ló ń jẹ, àwọn ẹni yìí nìkan ni ìtọ̀ ṣúgà wọn mú.
Ni ó máa ní ìtọ̀ ṣúgà.
Ṣé lóòótọ́ ni?
Ò bá ewé wo ló korò jù?
Ewúro.
Ewúro.
Ò bá jẹ ewúro nìkan ló ń jẹ, o lè ní ìtọ̀ ṣúgà.
Tí èèyàn ò jẹ nǹkan dídùn mọ́. Ṣùgbọ́n ní ọ̀nà wo tún wá ní bẹ́ẹ̀ yẹn?
Torí a mọ̀ wípé àìsàn ló bá ẹ̀dọ̀ kan tá à ń pè ní pancreas nínú. Pancreas yìí ni ó máa ń gbé insulin síta. Insulin yìí ló ń ṣiṣẹ́ bí oúnjẹ tá à ń jẹ, tó gbogbo oúnjẹ tá a bá jẹ, ó máa ń padà sí glucose. Glucose yìí ni ọpọlọ ń jẹ, òun ni ọkàn ń gbogbo ara ń jẹ, ṣùgbọ́n inú ẹ̀jẹ̀ là wà. Iṣẹ́ insulin ni àti tì í kúrò nínú ẹ̀jẹ̀ lọ ibi tó ti wúlò. Tí wàhálà bá ti dé bá pancreas, insulin ò tó, àbí tí ò tiẹ̀ ní rárá, ṣúgà wá kúnnú ẹ̀jẹ̀, kò ní débi tó ti wúlò. Fún nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A gbọ́dọ̀ mọ̀ pé gbogbo oúnjẹ tá à ń jẹ, glucose ló ń padà sí.
Ìyún ni pé ewúro bó ṣe korò tó,
Òun gan
Agbá gbogbo ẹ ti máa padà sí glucose, tó glucose lọ́pọlọ ń jẹ, ńlẹ̀ ara ń lò ó. Ṣùgbọ́n tó kàn wà ń bẹ̀ ni pé kì í ṣe ìtọ̀ ṣúgà là ń sọ̀rọ̀ pa ẹ̀, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé tí a bá ṣe ń dàgbà sí, gbogbo ẹ̀yà ara náà á ti bẹ̀rẹ̀ sí rẹ̀ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí ò ń rẹ̀.
Tó bá ti ń ṣe yẹn, ó yẹ ká dín ọ̀nà tá a máa gbé iṣẹ́ lé pancreas yẹn lórí. Ní a fi ní à téèyàn bá ti ń dàgbà, kó dín gbogbo tó iṣẹ́ lèèyàn á máa fún tó iṣẹ́ ni pé ó gbọ́dọ̀ mú kúrò nínú ẹ̀jẹ̀ tí wọ́n ní rí nínú ẹ̀.
ẹ̀jẹ̀
Ṣé ìtọ́jú kan tiẹ̀ wà tí àwọn ilé ìwòsàn gbé kalẹ̀ fún àwọn tó ní stroke káàkiri ilé ìwòsàn wa ní orílẹ̀-èdè yìí?
Bó bá ṣe rí ló máa irú èèyàn tí ò mọ́ra, wọ́n gbọ́dọ̀ gbé wọ́n máa kọ́kọ́ máa admit ẹ̀ sí hospital ni, wọ́n máa ṣètọ́jú títí ara ẹ̀ àfi tá a jí. Eléyìí tó ṣe pàtàkì jù ni wípé wọ́n máa ń ṣe physiotherapy tó máa ń pè ní kọ́mọnírìn. So wọ́n á máa bẹ̀rẹ̀ sí ṣe exercise pẹ̀lú ibi tó ti rọ̀ yẹn Díẹ̀ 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 díẹ̀, agbára á bẹ̀rẹ̀ sí padà Bọ́ sí ibẹ̀.
Ibi tó ti rọ̀. wà bẹ́ẹ̀.
Yàtọ̀ sí yẹn, tó bá mú wọn, tó bá tú wọn lẹ́gàn ní láti ilé ìwòsàn, wọ́n á ti máa wá fún physiotherapy yẹn. Wọ́n dẹ̀ máa tún máa fún wọn láwọn oògùn kan
tí wọ́n mọ̀ lò.
Àìsàn tó fà á, wọ́n á fún wọn ní ìtọ́jú fún un. Bẹ́ẹ̀ ni wọ́n máa tún máa ń fáwọn èèyàn ní oògùn tí á dáàbò bò wọ́n kí wọ́n má tún ní stroke míì. Tó pé èèyàn ní stroke kan kò mí pé kò tún ní padà.
Ṣé stroke yìí tiẹ̀ pín sí ìpele ni?
No, nǹkan tá à ń sọ ni pé o ní stroke lénìí, o gbà tọ́jú,
ó wá lọ.
Ara ẹ balẹ̀, ọ bóyá kò tiẹ̀ le, Bí ẹnu ẹ̀ kàn wọ́ sẹ́gbẹ̀ẹ́ díẹ̀ ni. Tó o bá ṣètọ́jú ara ẹ, kó máa lo oògùn ẹ bó ṣe lo oògùn ẹ, kó máa ṣe gbogbo nǹkan tí dókítà ẹ kó sọ, stroke míì ó tún lè ní another stroke. Ìpadàbọ̀ àbíjà ó dẹ̀ lè ju ti Tàkọ́kọ́ lọ.
Àkọ́kọ́ lọ.
So wọn wá kí so dókítà máa ràn wọ́n pé kó máa lo oògùn wọn, pé torí kó má tún ní ìmíì. Tó bá ní gbogbo nǹkan tó ń ṣe tó fi ní tàkọ́kọ́, tó bá tún ṣe ìmíì àtúnṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Torí èèyàn gbé mọ́tò, ó l'accident lénìí.
Tó wá sọ pé òun ò gun mọ́tò mọ́.
Pé ó tiẹ̀ l'accident lénìí, bóyá ó sùn lọ ni, ó l'accident, ara ẹ̀ yá, ó tún gbé mọ́tò lọ́la, ó tún sùn lọ, ṣé kò tún ní l'accident mi? Àní nítorí ó ní accident lánàá pé kò lè l'accident mọ́.
Ṣé àwọn tó wá ní stroke yìí, ṣé abẹ́rẹ́ ló máa ń gbà ní àbí oògùn nìkan?
Nǹkan tó bá fà á máa tú ló máa sọ nǹkan tí wọ́n á fún wọn.
Bóyá abẹ́rẹ́ ni àbí oògùn.
Mo mọ̀ pé àwọn èèyàn máa ń bẹ̀rù, irú èèyàn tó bá ti ní stroke wọn, bóyá wọ́n máa ń bẹ̀rù pé àwọn ò fẹ́ gba abẹ́rẹ́, wọn ò fẹ́ gba abẹ́rẹ́. Abẹ́rẹ́ ò ní anything ṣe. Abẹ́rẹ́ kọ́ ló fa stroke.
Stroke.
Àti ọpọlọ ní wàhálà stroke ti.
Ká wá sọ wípé irú àwọn tó ní stroke yìí, pé wọ́n ti ní, wọ́n ti mọ̀ pé àwọn ní, ọdún mélòó ni irú ẹni bẹ́ẹ̀ lè lò láyé? Ṣé ó ní iye gbèdéke ọdún tẹ́ni yẹn tó máa lò láyé?
Kò ní gbèǹdéke o. After stroke, ó lè live 20, 30, 40, 50 years gan.
Tó bá
Tó bá ti mójútó ara ẹ̀.
Ìyẹn ni pé ìtọ́jú gangan ni oògùn rẹ̀.
Ìtọ́jú ni Gbogbo àìsàn ni ìtọ́jú ló ṣe pàtàkì jù.
Ṣùgbọ́n àwọn èèyàn tún máa ń wò lábalábá báyìí pé tí àgbà bá ti dé láti bí 40 tàbí kí n sọ pé 50 upward ni wọ́n ti nígbàgbọ́ pé àwọn tí stroke lè mú nìyẹn, pé àwọn tó ń ronú jù nìyẹn, pé àwọn ọ̀dọ́ kò lè mú ọ̀dọ́.
Wọn ronú.
Stroke kò ní nǹkan ṣe pẹ̀lú ìrònú. Ìkíní nìyẹn. Stroke lè mú ọ̀dọ́ dáadáa. Ṣùgbọ́n tẹ́ bá rántí, mo sọ pé lára risk factor ni béèyàn bá ṣe ń dàgbà sí. Ó wọ́pọ̀ ní àgbà ju Ọ̀dọ́ lọ.
ọ̀dọ́ lọ.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní, ẹ mọ̀ kí tí wọ́n ní téèyàn bá rìn jìnnà kò ní rí abuké.
Ọ̀kẹ́rẹ́, bẹ́ẹ̀.
Ẹ̀yin ò ṣiṣẹ́ nílé ìwòsàn, so àwa tá à ń ṣiṣẹ́ làwa àwa ń sọ torí nǹkan tá à ń rí ni. Orí bẹ́ẹ̀ ni pé ká ní ìfúnpá gíga, pé àgbàlagbà nìkan ní ìfúnpá gíga ń ṣe. Ọmọ kékeré, kì í tiẹ̀ ṣọ̀dọ́, ọmọ kékeré ó lè ní ìfúnpá gíga.
Gíga ó bá dẹ̀ ti ní ìfúnpá gíga, ìfúnpá gíga wà lára nǹkan tí ó lè fa stroke.
Ó ń
Ah, wà lágbára O.
Ó dáa. Ṣe ẹ ká tún wá wò báyìí pé tí ẹni tí ó bá ní stroke yìí, tẹ́ sọ pé ara àwọn àpẹẹrẹ tó lè mú wáyé ni pé bí kó wà ní ilé ìjọsìn, kó máa pàtẹ́wọ́, kó lọ sílẹ̀, Tàbí kó kàn sùn, kó dákú lọ gbọ̀nrangandan.
Kó ṣubú lulẹ̀.
Ṣé nǹkan kan tiẹ̀ wà tí a lè pè ní bíi first aid táwọn ará ilé ẹ̀ lè ṣe sí tó bá jẹ́ pé ilé ìwòsàn jìnnà síbi tí wọ́n wà, kó tó di pé wọ́n fi dúlà ẹ̀mí rẹ̀?
Tí wọ́n kọ́kọ́ fún un.
Tí èèyàn bá ní tí ò bá mọra, the first thing ni pé kán jẹ́ ó lie down sílẹ̀, kó lie, kó sùn gbọ̀ngàn sílẹ̀, wọ́n dẹ̀ yí orí ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Orí yẹn ò gbọ́dọ̀ dúró sáàárín, ó gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́.
Dúró. Lẹ́gbẹ̀ẹ́.
Nǹkan tó túmọ̀ sí ni pé tó bá bì, ẹ mọ̀, kò mọ́ra, tó bá bì, nǹkan tó bá bì á dà síta.
Á dà síta.
Ṣùgbọ́n tó bá ṣe bí eléyìí, tó bá bì, ó máa padà.
Padà.
Ó dẹ̀ lè lọ gba ọ̀nà tá a fi ń mí, kó pa onítọ̀hún.
Onítọ̀hún.
Tí ò bá múra bẹ́ẹ̀ yẹn, wọ́n á kàn yí orí ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Kán máa fi nǹkan kan sí lẹ́nu. Ìgbà yẹn kán ní wọ́n kán máa fata, kán máa fi
Àbálùbọ́sà.
Kò ní nǹkan ṣe tó ẹni yóò mọ́ra. Tí n bá mọ́ra, tó bá fún mi ní nǹkan, tó bá fẹ́ gba ọ̀nà míì, kí ni ló máa ṣẹlẹ̀? Máa wúkọ́. Ṣùgbọ́n òun ò mọ́ra, ó lè gbogbo nǹkan tó fún, ó lè jẹ́ ibi tá à ń gbà mí ló ń dà lọ. Kò mọ́ra, tó jẹ́ pé nǹkan tá wá pàpàpà Onítọ̀hún nìyẹn. Tó yàtọ̀ sí yẹn, tó bá ti ṣe yẹn, kán wá ọ̀nà àti gbé dé ilé ìwòsàn.
Láti gbé lọ sí ilé Ó dáa. Ọ̀nà míì tí mo tún fẹ́ béèrè ni pé ẹ sọ pé àwọn tí ó bá ní stroke yìí, tí wọ́n bá ń lo oògùn wọn déédéé, á fi wọ́n sílẹ̀. Ẹ rẹ̀ ní ẹni tó ní stroke, tọ́lọ́run bá ní á lo 100 ọdún láyé, á lò.
Á lò.
Ṣé látìgbà tí dókítà bá ti fún ní oògùn tí a máa lò, oògùn yẹn ni á lò títí títí tí àbí ó ní gbèdéke ìgbà tí á lo oògùn yẹn dé?
títí
Torí ẹ ní ó tún lè padà wá ní ẹlẹ́ẹ̀kejì.
Ẹni tó bá ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn wọ̀nyí, wọ́n máa wá máa rí dókítà wọn lóòrèkóòrè. Wọ́n lè ní máa wá rí mi lóṣooṣù, oṣù méjì méjì, oṣù mẹ́ta mẹ́ta. Wọ́n á yẹ̀ ẹ́ wò, wọ́n á wò ó, ṣé oògùn tí ń ṣiṣẹ́ mo ṣe fẹ́ jẹ́ ó ṣiṣẹ́? Ah, kò ṣiṣẹ́ dáadáa mọ́, wọ́n lè fi kún, wọ́n lè yọ kúrò. So bí wọ́n ṣe máa ṣètọ́jú ẹ̀ bó ṣe for the next 50 years nìyẹn.
Kò ń ṣe pé tó bá ti gbògùn nílé ìwòsàn ó bá lọ.
wà wá No.
Àyẹ̀wò tó péye.
Àìsàn stroke yìí jẹ́ nǹkan tó kà mọ̀mọ́.
Ó lágbára o.
Ṣó tiẹ̀ wá ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní stages?
A lè ní eléyìí tí tá a bá kàn fẹ́ ní stage ìkan máa ń wà tá a máa ń pè ní bíi TIA, transient ischemic attack, bí ọmọ stroke ni.
Ìpele.
Ó wá, ṣùgbọ́n láàárín ọjọ́ 1 sí ọjọ́ 2, gbogbo ẹ̀ dẹ̀ máa padà bọ́ sípò.
yóò fi
Ìyẹn ń ṣe bí warning ni pé arákùnrin
Tó bá jẹ́ pé bó ṣe ń ṣe ìkìlọ̀ yẹn, ẹni yẹn kò wá kọbi ara sí ìkìlọ̀ ńkọ́?
Ó máa wá padà, á wá padà, á wá jẹ́ stroke. Ìyàtọ̀ sí yẹn, a tún pín stroke sí méjì. Wọ́n lè ní hemorrhagic.
Kí ni ìtumọ̀ yìí?
Eléyìí tó bú tí ẹ̀jẹ̀ dà, ẹ̀jẹ̀ ní hemorrhage tó dà sọ́pọlọ. Ọ̀kan ní ischemic, Ọ̀kan ní thrombotic.
Òun ò dí.
Thrombotic, ó dì ní.
Ni.
Àwọn ọ̀nà tá a kàn fi máa ń ṣe.
Ṣé ẹni tí àwọn tí ó máa ní stroke, ṣé gbogbo wọn ni wọ́n máa ń rí èyí kékeré stroke pé tó máa jẹ́ bíi Warning?
Ọ̀pọ̀lọpọ̀ rí ọ̀pọ̀lọpọ̀ wọn rí.
Ṣùgbọ́n ẹni tó bá tiẹ̀ wá láǹfààní àti rí èyí tẹ́ sọ pé ó dàbí wọ́n nìyẹn, tí ó bá láǹfààní àti rí, tí ó bá tètè ṣètọ́jú ara rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú ara rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣètọ́jú ara ẹ̀ yẹn, ṣé òun náà máa gba oògùn lọ títí láéláé ni àbí?
tó bá bẹ̀rẹ̀ sí ṣètọ́jú ara ẹ̀ lọ, ó ṣeé ṣe kó má ní Á bẹ̀rẹ̀ sí Nǹkan kan ló fà á.
Fúngbà díẹ̀.
A gbọ́dọ̀ wá nǹkan tó fà á ká bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀.
Tí kékeré fi yọjú.
A bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀. Yàtọ̀ sí yẹn, wọ́n dẹ̀ tún bẹ̀rẹ̀ sí fún lóògùn tó ń dáàbò bo èèyàn téèyàn ní ní.
Stroke.
Ó dáa náà. Ṣé stroke yìí ó tiẹ̀ lè ṣe aláboyún? Torí ọ̀pọ̀lọpọ̀ nígbà míì tí wọ́n bá ní oyún, bóyá ó ronú ìgbésí ayé ẹ̀ látàrí pé bóyá kò sí ìrànlọ́wọ́, tó wá ń ronú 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 ronú, ṣé ó tiẹ̀ lè fa stroke?
Béèyàn lóyún o, béèyàn ò lóyún o, èèyàn lè ní stroke. Again, mo sọ pé ìrònú ò ní nǹkan ṣe pẹ̀lú stroke. So pé o ronú ronú, òótọ́ tó wà níbẹ̀ ni wípé kò sí èèyàn tí ò ń ronú. Ah, ọmọ fẹ́ wọlé school, o ò ní rò pé báwa ṣe rí owó tí owó school san.
Owó school rẹ̀,
Kò séèyàn tí ò ń ronú. Òótọ́ tó wà níbẹ̀ ni wípé ìrònú ò ní nǹkan kan ṣe pẹ̀lú stroke.
pẹ̀lú Stroke. Ṣé àìsàn stroke yìí, ṣé ara ọkùnrin ló ti wọ́pọ̀ ni àbí ara obìnrin?
Níbẹ̀rẹ̀, ara ọkùnrin, ṣùgbọ́n tó bí ọjọ́ orí bá ṣe ń lọ sókè sí, á wá da tara obìnrin.
Ìbẹ̀rẹ̀ ara ọkùnrin, àmọ́ tó bá jẹ́ pé
So that's why bóyá in the 50s, 60s, ọkùnrin ló máa Ló wọ́pọ̀.
Àwọn ọkùnrin ló wọ́pọ̀.
Wọ́n bá ti ń wọ 70 thereabout, ó máa wọ́pọ̀ lára obìnrin.
Kí ló dé tó fi jẹ́ pé ńgbà tí wọ́n bá pé
Irú ọjọ́ orí òun gangan
Irú ọjọ́ orí bíi 60.
Ṣé ọkùnrin? Ṣé ẹ mọ̀ pé ọkùnrin, lédè òyìnbó a máa ní wọ́n ní poor health seeking ability. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ń ṣe bíi macho man, bí ẹni pé kò sí nǹkan tó ṣe wọ́n. Àwọn ọkùnrin ni ò ní wá sílé ìwòsàn.
Wọ́n máa ń pa nǹkan mọ́ra.
Wọn tẹ̀ ní wọ́n á ní kò sí nǹkan tó ṣe wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, bí ẹ̀gbẹ́ ibi tó ti ṣe bó bá yin báyìí, láti lọ ilé ìwòsàn.
Ilé ìwòsàn yá.
Ah, nǹkan, dókítà, nǹkan yún òun bí o. Ọkùnrin á ní, "Ah, kí ló ẹ̀ bóyá nǹkan ló jẹ mí bí àfilẹ̀ mọ́, obìnrin á sá lọ.
Nǹkan ló jẹ mí."
So obìnrin, ó ṣeé ṣe kán tètè mọ̀ pé àìsàn wà lára ẹ̀ ju ọkùnrin
Lára òun ọkùnrin lọ. Dínú.
Ó dáa, ẹ ṣé púpọ̀, dókítà wa, fún àkókò yín. Inú mi ti ẹ̀dùn tí ẹ bá wa yànnàná àkòrí yìí, torí àwọn nǹkan tó ṣókùnkùn sí àwọn ará ilé ọ̀pọ̀lọpọ̀ ni ẹ ti fi hàn tẹ́ ti tàn mọ́lẹ̀ sí báyìí.
ọ̀rọ̀, Ni wọ́n ti tàn mọ́lẹ̀ sí.
Iṣẹ́ yín ò ní dojúkọ yín lágbára ògo Ọlọ́run.
Àmín.
Ẹ máa ṣe, ẹ máa làlùyọ níbẹ̀. Inú wa dùn tí a pè yín tí ẹ sì jẹ́ wa.
Ẹ jẹ́ wa.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ láti ẹnu dókítà wa. Gbogbo àwọn nǹkan tí wọ́n ní ká má ṣe, ká má ṣe, àwọn èyí tí wọ́n ní ká ṣe, ká ṣe.
Ẹ jẹ́ ká ṣe.
Àwọn oúnjẹ wa tí a bá ń jẹ, ẹni tó bá like pé kóun máa jẹ iyọ̀ ni, àti ẹni tí kì í ṣeré ìdárayá lóòrèkóòrè. Ó sì jẹ́ nǹkan tí wọ́n máa ń tẹnu mọ́ lọ́pọ̀lọpọ̀. Sìgá fífà náà kò dáa fún ìlera wa.
Kò dáa.
Torí tá a bá wo páálí sìgá ọ̀hún náà, wọ́n kọ síbẹ̀ pé "Smokers are liable to die young."
Wọ́n kọ sí o. To die young.
Ìlera wa ṣe kókó, ó ṣe pàtàkì. Wọ́n bí Yorùbá bọ̀, wọ́n ní pé ìlera òun ni ọrọ̀.
òun ni ọrọ̀.
A kò wá ní rí jù báyìí lọ ní abala bó ṣe ń lọ ní òní lórí ètò, nítorí pé kí ni, àkókò tí kò wà ní papámọ́ra. Èmi ni ọmọ yín nítòótọ́, Olúwagbémiga Olúwagbémisọ́lá ọmọ Sàláwù. Ojú tẹ wá fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní í di. Ẹ ṣé púpọ̀ tẹ kú ìwòran wa, nítorí pé wọ́n ní tá ò bá fẹ́ ni à kí ń wòran ẹni. Mò ń fi àsìkò yìí dágbére fún yín lórí ètò lónìí wípé bí Olúwa bá tún fẹ́, a ó tún wá sí ojú móhùnmáwòrán yín lọ́la. Ẹ jẹ́ kí akẹgbẹ́ mi kí òun náà dágbére fún yín.
Tọ̀, wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Àwa tí ń lọ báyìí o, àtúnrí ni aya Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì níkọ̀ k'Olódùmarè kó mọ́kọ̀ àtúnríra.
Ẹ bá mi ẹ àtẹ̀mí àti àlejò wa àti Olúwaṣèyífúnmi là ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
pé òun À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún
Báwo la máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ dúró ní kíá.